Ẹ káàbọ̀ sí Spiritual Lingo. Welcome to Spiritual Lingo. I'm back on Spiritual Lingo to bring you a prayer. Heavenly Father, we just thank you for this day. We thank you, Lord, because you are with us. We thank you because no storm of life will drown us. No storm of life will overcome us. Even when those storms, ìjì ayé yìí bá dé, even when they come, they will not be able to override your power, your omnipotence. We trust in you because you are faithful. You are the King of Kings and the Lord of Lords, the Almighty One. A rábàbà fún yín bàbá, a tẹríba fún yín, ẹ̀yin la fẹ̀yìntì, ẹ̀yin la gbójúlé. Tí ìjì ayé bá ń jà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rántí pé ẹ̀yin ni ọba wa, ẹ̀yin la gbẹ́kẹ̀lé, ẹ̀yin lẹ ní gbogbo agbára ayé yìí, ẹ̀yin ni ẹ lè jẹ́ ká la gbogbo ẹ̀ já. Ẹ ṣeun bàbá fún gbogbo oore ọ̀fẹ́ yín, fún ìbùkún, fún àlàáfíà, fún ìfẹ́ yín fún wa. A dúpẹ́. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn yín bàbá, ṣùgbọ́n èyí tí a ní ni a fi wá sí ìtẹ́ àánú yín lénìí láti wá júbà yín, láti wá foríbalẹ̀ fún yín wípé ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé bàbá. Ẹ ṣeun tí ogun ayé ò borí wa. Ẹ ṣeun tí àwọn ọ̀tá wa wọn ò lè rí wa mú. Ẹ ṣeun nítorí pé orúkọ yín la ké pè, ẹ dẹ̀ dá wa lóhùn, ẹ fetí sílẹ̀, ẹ gbọ́ wa. A dúpẹ́ bàbá, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa, ẹ gba ògo ní orúkọ Jésù Kristi a gbàdúrà yìí. Àmín.